Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlùbáríkà rẹ fi wọ́n yẹ wá tá a fi ń ṣàánú àwọn èèyàn ká fi ṣe ọ̀gángan àsìkò tiwọn náà. The empowerment wa, seven annual empowerment program wa, ká ṣe ní in commemoration with 25 years coronation anniversary of Emir of Ìlọrin. Ṣéè ṣéè ọ̀dà ọ̀gá sìmúkà eléyìí tá a tag yìí, a fẹ́ jẹ́ pé náà tí gbogbo òbí lè máa ń wo àwòkọ́ṣe lára wa. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń ṣe anniversary bàbá wọn pé 25 years. Wọ́n wá ran àwọn èèyàn lọ́wọ́ báyìí, wọ́n dùn àwọn èèyàn nú báyìí. Bẹ́ẹ̀ la fẹ́ ṣe tọdún yìí. Gbogbo ẹni tó rò pé hope sí mọ́, ká jẹ́ kí hope wà lára rẹ̀ káàkiri gbogbo local government márààrún, kódà káàkiri àwọn tí ń gbé pẹ̀lú wa tí wọ́n yé sí ọ̀lọ́rẹ́ àwọn àtijọ́ di ọ̀kan náà tó jẹ́ less privileged, vulnerable people, pé á káàkiri bá a ti máa ń ṣe ló kọ yín pé tọdún yìí o, ní tá a fẹ́ fi ṣe ní kọ́lọ́ kó jẹ́ kí ó bá wa lẹ́kọ̀ọ́ sì sojú ẹ̀mí. Èyí ò ní aníkáwá gba ìyọ̀ǹda, èyí ò ní ká gba ìyọ̀ǹda lọ́dọ̀ pé a gbọ́dọ̀ ṣe ká má jẹ́ mọ̀ ètò tá a sì ní lérí rẹ̀. Kọ́dà bá ti gba yín kíjímọ̀, bá ti ṣe empowerment nínú lébì tá a fáwọn èèyàn, àwọn kọ̀ọ̀kan tó ń ṣe wàhálà lérí ọ̀rọ̀ ìlú yìí, lérí ọ̀rọ̀ inú ilé yìí, tó ń gbà pé inú ilé yìí kọ́ mọ́ bàjẹ́, ká dá wọn náà lọ́lá pé tọ̀ ọ́ ṣeun kú sẹ́ni mú eré iṣẹ́ yá lásìkò 25 years coronation anniversary yìí ni àfẹ́ṣe. A sì bẹ́ lọ́hùn, a ṣàdúrà ń bẹ́ẹ̀ pé ìtẹ́ bá ti ṣe, àwa náà tún ṣe. A ṣàdúrà pé bá ti fẹ́ ṣe 25 years yìí, ká ṣe 50 years pẹ̀lú àlàáfíà ara fún yín. Lẹ́yìn bá ti fẹ́ ṣe léyìí, àmọ̀ pé pẹ̀lú ògbọ́n náà dábàá tó ṣe mí inú ọlá, àdúrà yóò tún ti gbà sí ju ìbáyìí lọ táàbí lè máa ṣe. Èyí ò ní nǹkan àkọ́kọ́ tí a wá gba ìyọ̀ǹda lọ́dọ̀ yẹn. Lẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ọba Kánò wọ́n wá, ó tó ọpẹ́. Àwa ní oríire náà ṣẹlẹ̀ sọ́dọ̀ wa. Wọ́n bá wá, báwọn èèyàn bá jáde sí wa, àwa nínú wọn bàjẹ́ jù pé kí ló dé, kí ló dé? Àwa rí i pé aráàlú yìí, ìfẹ́ tí wọ́n ní sí yín nísìnyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìsín. Nígbà tá a ṣe dọ́bà mi, àwọn ẹnìkan kan bọ́ bá a ṣe dọ́bà 2020 báyìí, a ṣe torí pé ìgbà àlejò ọba Kánò ọtí kọ́fà dọ́bà wa kékeré tó ká ṣe náà ni àríṣe bẹ́ẹ̀ yìí làwọn bá yín dúpẹ́ fọlọ́run sí pé ẹ kú àṣeyọrí rẹ̀ tọ́hún fi sọ yín ní okọ̀ bú. Ẹ sì kú pé aráàlú yìí wọ́n ti dúró ṣinṣinṣin lórí ọ̀rọ̀ yìí. Ẹ kú náwó, ẹ kú nára. Èèyàn lè gbàlejò ọba kẹ nílùú ìkápá lọ́ba Kánò. Ẹni tó bá mọ iye owó yọ̀mọ̀ kówó nẹ́nẹ́, yóò sì mọ̀ pé ẹ ṣe wàhálà lílọ bíbọ̀ bó ni ó ti ṣe bí kò fi rọrùn. Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o. Ọlọ́run la pé àyà àgbàlagbà náà lẹ́ tún ṣe lẹ́ ṣe kó dáa sí báyìí lẹ́yìn ṣe lóye. Ọlọ́run san yín lẹ́san kó dáa báyìí lọ́la àti lọ́dọ̀ Ọlọ́run. Àwa kì í fún yòó ni. Àti fẹ́ gbà ọ̀dà lérí rẹ̀ pé bóyá wá tó bí ending of this month, tọ́ba Kánò bá ti padà wọlé, àwọn ọ̀dọ́ ààrẹ ẹ̀bùn tí ọ̀gá wo fún wọn jọ àwọn ọ̀dọ́ ọlọ́rin á lọ Kánò ló kọ yín pé ẹkú rìn tẹ wádọ̀ wa o, thank you for coming to Ìlọrin ẹ̀mí. Àwọn ọ̀dọ́ wa kí yín sílé padà, á sì fún wọn ní ẹ̀bùn tí a fẹ́ fún wọn. A fẹ́ gbà yọ̀ǹda yín náà ní ọwọ́ yín kí ẹ̀ka mọ́ gbàgbé àlọ́ Kánò. Èyí tó jẹ́lẹ̀ kẹta bẹ̀, níbi oṣù mélòó kan sẹ́yìn, àwọn awuyewuye kan lọ lérí pé Riskat tó ní ojú búlù, pé ọkọ rẹ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ yín, wọ́n lọ sá lọ, ó fi ilẹ̀ àròyé pọ̀ lérí rẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ gbélé àwọn lọ́wọ́ nínú ìlú yìí, táwa mọ̀ ní pé ìlú yìí máa ń ṣe kí ìdí ọmọ tu ni, ìlú yìí ìbáyọ̀ tu yìí. Gbogbo ibi tó bá fẹ́ bàjẹ́, tó fẹ́ ṣe bí aláyẹ̀ díẹ̀, iṣẹ́ tẹ̀ yìí gbé lọ́wọ́ ni òun lẹ sì gbélé àwọn náà lọ́wọ́ pé kí ká máa ṣe. Àwọn làwọn bọ́sà nígbà ayé ti fẹ́ yé sọ̀rọ̀ yìí, wọ́n kọ́ra wọn kò sórí kankan dágbà bí ọmọ wa ní gbogbo wọn ilẹ̀ sì bí gbogbo wa abọ́sí nínú àlùbáríkà yẹn pẹ̀lú ìyọ̀ǹda tẹ fún wa. Ọlọ́run sì gbàdúrà yín lẹ́yìn náà. Rísíkàtì àti Abdulwasi náà láti òkèlè ní dàda, wọ́n ti dọ́kọ àtìyàwó padà nínú àlùbáríkà yín. Ìdí tá a lọ lè so ọ̀dà yín àti àṣẹ yín la tẹ̀lé gbogbo ìmọ̀ọ́mọ́ àdúgbò náà lókèlè ní dàda la fi iṣẹ́ yín lé lọ́wọ́ pé àwọn ní kó ṣe bàbá, àwọn ní kó sì ṣèyá, wọ́n lọ lè ṣe ìgì fáwọn ọmọ náà, wọ́n máa gbé ní ìrọ̀rùn. Gbogbo àwọn tó ń bùkún lu wọn ń dá wọn lóhùn, gbìyànjú wọn ṣe. Àmọ́ bẹ́ẹ̀ bá yẹjú igi kí igi ọ wà lérí wọn, ẹ̀ tí ṣe tí Ọlọ́run fẹ́ àti Ànábì wa Muhammad nínú ìlú yìí sì ní bẹ́ẹ̀ bá ní ìlérí, ẹ̀yin bàbá wọn gba irú rẹ̀ láàyè. Àgbà nígbà tẹ́ ẹ ti kọ́ra yín tẹ́ ẹ gbé pọ̀ tẹ́lẹ̀ mọ́ òun o, dandan ni kẹ́ ẹ tún Igi ní ìso aṣọ nínú àlùbáríkà gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ rán wa làbíọ́lá lónìí náà kí ẹ rí ọkọ ìyàwó méjèèjì kí wọ́n wá gba àlùbáríkà. Àwa nígbà gbogbo bá ṣe ti wọ bíi lónìí, ọ̀rọ̀ tiwọn náà Ọlọ́run ní gbogbo kù díẹ̀ kàtó mọ́, torí tó ṣẹlẹ̀ láàrin wọn, education àti bí little poverty náà ní affect wọn tó tọkọ náà fi ń ṣe bí ti ń ṣe tẹ́lẹ̀. Àmọ́ náà àlùbáríkà yín, ẹgbẹ́ ọ̀dọ́ yìí pẹ̀lú àwọn fọ́múà àti kàtẹ́ríọ̀n, wọ́n ti ń ṣètò lérí pé irinṣẹ́ ọkọ tí ó fi máa rí ọ̀nà àbáyọ díẹ̀ àti ń ṣètò rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ ìdàgbàsókè ọ̀dọ́. Ìyàwó gómìnà náà ti ń ṣètò fún ìyàwó láti gba sàtífíkẹ́tì sí oògùn tó kọ́ láti ṣí ṣọ́ọ̀bù oògùn. Kọ́dà ìyàwó gómìnà ló gba ilé tí wọ́n fúláàtì ni wọ́n ń gbé báyìí tí wọ́n fi omi gbóná wẹ̀ láàárọ̀ lálẹ́ láti ṣe ìyàwó nínú orí tẹ́ kó bá wọn ní báyìí. Àwọn òbí wọn gan bẹ́ẹ̀ yàwọn náà ilé fúláàtì gan bomi gbóná, ìyàwó ò gbé ibẹ̀. Àlùbáríkà yìí náà ni àwọn náà jẹ náà fi wá ní káwọn wá gba àlùbáríkà, káwọn wá dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tí a bá ní kọ́lọ́n kó jẹ́ ẹ̀mí yóò gùn. Bàbá kí ẹ tó sọ̀rọ̀, ìyọ̀ǹda kan bẹ́ẹ̀ tó fẹ́ gbà lọ́dọ̀ yín kùn bàbá wa commissioner for police pẹ̀lú sẹ́ńdájì àwọn ajigun olè pẹ̀lú àwọn tó máa ń kidnap lọ́nà ẹ̀kọrin òtẹ́bàlà yìí, wọ́n ti dé síbẹ̀. Kọ́ńdà kan tó lórí tọ́lọ́ kọ́ mọ́ fi ọ̀dọ̀ wa ìlú ìfọ̀kànbalẹ̀ níbí, kọ́ mọ́ fi ọ̀dọ̀ wa ṣe ìjókòó. Wọ́n kidnap àwọn èèyàn, wọ́n ń jà wọ́n lólè, wọ́n ń dààmú wọn púpọ̀. Kí commissioner police dákun bá wa bá a sọ̀rọ̀, wọ́n ràn wá lọ́wọ́ àtàwọn fìgìláńdé wọn òkun wọn lọ́wọ́ àti pé ní ẹ̀yìn lẹ́ni kápá gbogbo wọn lọ́wọ́ kí ìfọ̀kànbalẹ̀ ó fi jọba sí nínú ìlú nínú ìlà àti àwa sábà yín sísá.
Ọlọ́lá wa, wọ́n ní ká ṣe àsàlátù fún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ agbẹnusọ Ìlọrin Emirate Youth Development Association Jàgúmọ̀ táwọn èèyàn rẹ̀ wọ́n ṣe ọ̀rọ̀ òun náà pọ̀, àmọ́ òjìké púpùpù tó sì wetí gbọ́. Wọ́n ní ti anniversary, 25 years anniversary, silver jubilee. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe gbé náà, àwọn dúpẹ́. Wọ́n ní ìrànlọ́wọ́ lẹ́fẹ́ ṣe níbẹ̀ fúnra yín àti fún ìlú náà. Wọ́n nítorí pé tẹ́ ẹ bá rí ṣe dáadáa, oríire yín náà ni ẹ tún mọ wá ní àlùbáríkà sí i. Wọ́n ní ẹ̀sìn ní ṣe wàhálà lásán. Wọ́n ní kò sí nǹkan téèyàn ó ṣe nílẹ̀ yìí tí ò lérè. Wọ́n ní nǹkan tá a bá ṣe tọ́da ó lérè, èyí tí ọ̀dà òun náà lérè tiẹ̀. Wọ́n ní ìtọ́ da lọ́lọ́wọ́ jẹ́ ẹ̀mọ́ rí ṣe ẹ̀yin Ìlọrin Emirate Youth. Wọ́n ní empowerment tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe níjọ́ náà ó dára púpọ̀. Wọ́n ní ti Kánò, ti Emir of Kano tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ lè kíkú rìn náà, wọ́n lòun náà tún dáa, ó dáa púpọ̀. Wọ́n lọ dáa púpọ̀. Wọ́n ní tẹ́ ẹ bá sì lọ Kánò náà, ẹ gbéra dáadáa, ẹ sì dọ́hùn dáadáa, ẹ tún wá dáa, ẹ sì lọ rí dáadáa. Wọ́n ní ti ìyá wa Riskat àti Abdulwasiu olójú búlù. Wọ́n ní àfa Wàásíù, wọ́n ní sẹ́yìn kí ló ń ṣe nísìn? Iṣẹ́ wo lẹ kọ́? Organizer. Wọ́n ní náà ni wọ́n sọ pé wọ́n ràn yín lọ́wọ́. Ẹ wọ́n ní kẹ́ ẹ tètè múra bí ìrànlọ́wọ́ ló ṣe jẹ́ ṣíṣe kíákíá. Wọ́n ní ìyàwó náà sì ní ọ̀nà tiẹ̀, ọkọ̀ṣẹ́ chemist.
Àwọn náà lójú búlù. Tata.
Ìtìjú ni. Káwùsára lójú.
Ìyàwó
Bàbá, ìyàwó bàbá.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ẹ kú oríire o. Alhamdulillah, alhamdulillah.
Wọ́n nígbà tí ẹ wá book appointment ìyàwó, iṣẹ́ tí ẹ rán mi sí wọn ni mo bá yín sọ fún wọn pé ẹ fẹ́ wá kí wọn kó àlejò ọba, gbígbàlejò ọba Kánò lẹ fẹ́ wá kí wọn fún. Ẹ sọ pé ẹ mú àwọn àlejò wá bọ̀ wá bá wọn. Bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ sọ fáwọn náà tẹ́ ẹ sọ pé sí àwọn náà lẹ jẹ́ fún wọn náà fi gbogbo awuyewuye lọ́lọ́lẹ̀. Wọ́n ní náà ni gómìnà fi dá sí, ìyàwó gómìnà fi dá sí, gbogbo àwọn tọ̀kùlù náà fi dá sí. Ìyàwó senate president náà dá fọwọ́n president wọ́n dá sí. Wọ́n nígbà tẹ́ ẹ dápọ̀ àwọn síwájú, wọ́n lọ́lọ́ ní gbogbo ẹ̀ kó régé. Wọ́n á gbẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní ẹ̀ bá sọ wá pé ẹ̀ ń gbé ọmọ lónìí, àwọn bá máa wá dáhùn sàlejò. Bí àbá ṣe tó àlejò yín kẹ́ ẹ gbé. Ìyàwó bàbá náà ní. Ọlẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n dírẹ́sì papọ̀. Wọ́n ní ká gba owó yín kẹ́ ẹ ní owó lápò, owó àlùbáríkà tí ọmọ wa sùn sí fún yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tẹ́ ẹ̀dùnkún wájà ọkọ ìyàwó, ìyàwó, ìyàwó bàbá náà, bàbá náà, 20,000 ẹnì kọ̀ọ̀kan jẹ́ 60,000. Àgbà ₦60,000 fún yín nísìnyí. Ẹ fi sí àpò yín. Ẹ wá mọ̀ pé owó àlùbáríkà ní ìwọ̀n iná nàkúnà ẹ gbà mọ́ ẹ padà wá jábọ̀.
Èmi lẹ wá bí, èmi lẹ wá bí o.
Ọkọ ìyàwó, wọ́n ní Ọlọ́run ọba kó jẹ́ kẹ́ ẹ bára yín kalẹ̀. Wọ́n ní Ọlọ́run ọba ó ti tú àṣírí yín nísìnyí, ó ti gbé yín jáde, ó ti fi yín hàn sáyé tó pé ẹ gbọ́dọ̀ jà mọ́ nísìn. Ẹ sì gbọ́dọ̀ kọra yín sílẹ̀ mọ́. Wọ́n ní Ọlọ́run ọba yóò wá jẹ́ kẹ́ ẹ kalẹ̀ ara yín. Wọ́n ní kẹ́ ẹ tún wá ní àlùbáríkà sí i. Wọ́n ní arísìkí yóò wá wọ̀ ọ́. Wọ́n ní bí ayé ṣe rí náà nù. Wọ́n nígbà míì nínú nǹkan tí ò dáa ní nǹkan tó dáa tí máa jáde, ayé ṣe rí náà nù. Wọ́n ní ẹ̀yin náà Ọlọ́run ti.
ní kẹ́yìn náà ní owó tí nísìn. Wọ́n ní gbogbo ń tẹ́ bá lóore táwọn èèyàn bá ṣe fún yín nísìn, gbogbo ń tẹ́ bá yẹ̀yìn lé nìkan yín. Wọ́n ní bí ó ṣe máa wá dàgbà sí i náà ló kù o. Wọ́n ní gbogbo ń tẹ́ ẹ bá rí tí wọ́n bá kó jọ fún yín, kó jẹ́ àlùbáríkà, kó tún máa yé sí i, kó tún máa pọ̀ sí i, kó máa bí sí i, kó máa rẹ̀ sí i. Wọ́n ní ẹ tún wọ́n fi ṣe àlùbáríkà, kí ẹ tún fi ṣe nǹkan rẹ̀. Wọ́n ní Kẹ́mi yín kó wá gùn, Kẹ́mi ìyàwó bàbá káwọ́ sára náà ṣe bàbá náà. Ẹ̀mí bàbá náà gùn. Bàbá náà dúró ní àti kejì rẹ̀ bá méjì rẹ̀ méjì ìyàwó rẹ̀.
Ó, àbúrò rẹ̀ ní Kẹ́hìndé. Méjì làbúrò rẹ̀. Ẹ bílẹ̀ kò nídìí. Ó yá, jókòó.
Ẹ̀yin Ìlọrin Emirates Youth Development Association, bàbá mi kìíní kan ní ìjọ àgúnmọ̀ náà. Ẹlẹ́yin Emirates Development Association àìdá wọ́n lè ní ìṣòro. Wọ́n ní jẹ́ bá dì mú jẹ́ bá lẹ́sẹ̀ ní dáadáa lọ́wọ́ bá kọ́ dáàbò máa fọwọ́ sí fún yín. Wọ́n ní kẹ́yìn náà wá ní ẹ̀mí gígùn àti àlàáfíà tó péye. Torí pé bẹ́ẹ̀ bá lálàáfíà bó lẹ́sìn máa ṣe jẹ̀kẹ́jẹ̀kẹ́ ṣe káàkiri yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ẹ ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọwọ́ tẹ́ ẹ gbé ọ̀hàn púpọ̀ jù, ó sì rọrùn. Wọ́n ní ẹ sì ká gbogbo Emirate wa local government márààrún ẹ̀ka. Wọ́n ní ẹ sì kó sápò yín. Wọ́n ní Ọlọ́run ọba ó fẹ́ràn yín o. Wọ́n lọ́wọ́ ọba ò ní yí padà sáì dá, kò sì ní yí padà fún yín. Bisimilayi wa duha. Ọlọ́run bí president wa ni Babátúndé Salawudeen ní president Salawudeen Salawudeen. Ee, náà ní president wa. Ọlọ́run yóò gbé àwọn ọ̀nà sọ̀rọ̀ sọ̀rọ̀ wa ni. Àmọ́ Ọlọ́run yẹn máa rí ṣe, máa rí ṣe. Alẹ́ mọ́. Wọ́n nítorí pé tọ́lọ̀ ń bá rẹ̀ ṣe tó jẹ́ gbogbo yóò rí ṣe, ẹnì kò ní fẹnu yẹ̀yẹ́ sọ̀rọ̀ pa yín. Wọ́n ní bẹ́ẹ̀ tí ṣe ń ṣe lẹ́sìn máa rí ṣe sí i, lẹ́sìn máa ní ìsí i. Wọ́n lẹ́tùn máa wá retí oore Ọlọ́run sí i. Ọlá subhana rabbika. Ọ̀rẹ́ káàbọ̀.
لا تخاف دركا.
Emirate wa, Olúwa má jẹ́ ó bàjẹ́. Emirate wa, Olúwa má jẹ́ ó dàrú. Ọba wa Ìlọrin, Olúwa má jẹ́ ó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.